أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. نحن بالله يعيسنا ولحبيب المقرب من رمس لنا من قريب وأجنبي، سيفنا فيه قولنا حسبنا الله ونبي. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like torí tọ́lọ́, love and like, insha Allah al-karim. Ẹ fẹ́ kí prógámù yìí pẹ́ rárá. Kálukú rí òníwánu mi tí mo kọ, topic tí mo kọ síbi prógámù yìí: Salafia must go, Salafia must go. Gbogbo ẹni tó bá dá nǹkan mà láyé, tí ó ka ìtàn, tó wádìí kí ni tó pilẹ̀ sàlàfíà, yóò mọ̀ yìí pé àwọn sàlàfíà yẹn, wọn kì wọn yẹ lẹ́ni tí báyàn gbé, wọn yìí sẹ́ni téèyàn lè bá gbé. Á wọ́n mà bà nǹkan jẹ́ o. Sàlàfíà mà bà nǹkan jẹ́ o. Wọ́n mà bà nǹkan jẹ́ nínú Ìsìláàmù yìí púpọ̀ o. Wàláì tàláì súnmọ́bìlá ilẹ̀sílá ilá ilá wa. Muhammadu bin Abdul Wahab, ah, ó bà nǹkan jẹ́ nínú Ìsìláàmù. Sẹ́rí ibi tí a bọ̀rọ̀ dé báyìí, àṣírí yín tó bò á tú fáyé, á tú àṣírí yín fáyé. Nínú gbogbo tí ń jẹ́ fíráàkù ìsìlámíyà látòkèdélẹ̀, kò tí ì sí fíríkọ̀ kan tó pa mùsùlùmí tó tó wà bíyà láyé. Èyí tí ń sọ nínú ọ̀rọ̀ yẹn, lọ lè gọ́gù ẹ̀. Àwọn wàbíyà, àsàlàfíà, alùwàbíyà, alkaziba, kò tí ì sí fíríkọ̀ kan min fírákìlì ìsìlámíyà tí wọ́n pa àwọn mùsùlùmí tó tó wọn láyé. Àwọn mùsùlùmí tá a tún wá ń sọ yìí, àwọn muwahidi, àwọn tí wọ́n gbọ́ lọ́n gbọ́ lọ́kan. Wàláyì tàláyì súnmọ́bìlá ilẹ̀sílá ilá ilà wà, kò tí ì sí olú ẹ̀ńtọ̀hún tó ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀ tó tó wọn. Gbogbo ibi tí wọ́n bá wà láyé, wọ́n fẹ́ máa bàbẹ̀ jẹ́ ni. Sẹ́rí, to be sincere, tá a bá ní ká sọ tí ń jòdòdó, tí wọ́n bá gbé sàlàfíà kalẹ̀, tí wọ́n gbé ṣíà kalẹ̀, wàláì, mo fọlọ́ mo fi búra, ṣíà dáa ju sàlàfíà lọ. Òdodo ọ̀lẹ́gbọ̀n ọ lè torí èyí nǹkan pè mí ṣíà, pírọ́blẹ́mù tiẹ̀ nu. Torí èyí tí mo sọ ọ lè pè mí ṣíà, ẹ̀jẹ̀ tí ń pè wá bẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ọba tó dé mi mọ̀ pé mi è ṣe ṣíà. Jẹ́ ń sọ kíní kan fún ọ lónìí. Àwa tá a jọ wà, ẹnìkan ní fún òní evidence. La ilaha illallah. Ń túmọ̀ wípé ìtí ń ṣẹlẹ̀ nínú wàbíyà yín kò yí ọ. Lọ́lẹ̀ wádìí tó da Ali Saud àti Muhammadu Abdul Wahab, lọ́lẹ̀ wádìí tó da wọn pọ̀ wá, lọ́lẹ̀ wádìí tí wọ́n tú wò ní Ìjàs, lọ́lẹ̀ wádìí ẹ̀. Èyí tí ń sọ fún ọ yìí kì í sọ̀rọ̀ àròdì sọ, kì í sì ṣe àdáparọ́ ẹni tí ń sọ yìí. Mo wá fẹ́ gbéṣẹ́ fún ọ. Usman tí ń jí ọmọ ìyá fànà Muhammad minahiya ti rọ̀dọ̀ à, àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ sin Ó kú ní ọdún 5 tá ànábì ṣe hijira. Wọ́n sin sí àyè kan tí wọ́n ń pè ní Bakin. Òun là kọ́kọ́ ẹni tó kọ́ sí síbẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sin síbẹ̀, ó ní Ibrahim tí ń jọ máa ná Muhammad sallallahu alayhi wa sallam. Kó tó wá di pé gbogbo tí ń jáwọn ìdílé kọ̀ọ̀kan wọ́n fẹ́ kan wá rí Bàkí òun yí pé a kí kálukú máa mú ààyè tiẹ̀ tí ó máa sin àwọn òkú rẹ̀ sí. Òun ní jẹ́ makibara mùsùlùmí ní Madina. Iṣẹ́ tí mo wá fẹ́ gbé fún ọ ni wípé lè wádìí sàárè Usmanu, lè wádìí ibi tó wà, bó ni wọ́n ṣe, kí ló ṣẹlẹ̀ sí i. Sàárè Ibrahim ọmọ Nabi, níbo ló wà? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí i? Kí ló fa tọ́msù lè kùbúr? Kí ló fà? Ìjà ànábì ṣe? Lè wádìí àwọn àwo ni wọ́n wó Bàkí ọ̀hún lọ, lè wádìí kẹ́ ẹ fi mọ ìyálàyà aburú tí àwọn sàlàfíà ṣe nínú Islam. Gbogbo tí ń jẹ́ erípa al-atharul Islamiyya pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n parẹ́. Al-atharu al-Islamiyya, gbogbo tí ń jẹ́ erípa ni wọ́n parẹ́. Kọ́dà ń sọ fún ọ, ìwọ tó béèrè béèrè, because sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀kílídù làmọ́lẹ̀ ń ṣe. Àwọn tẹ́ ń tẹ̀lé ẹ̀ kàn ń tẹ̀lé wọn. Innahum yani yuhaddithukum aw yuhaddithunakum bikalamihil ma'sul. Ọ̀rọ̀ wọn tó dùn ni wọ́n fi ń bá yín sọ̀rọ̀. Ẹ̀ mọ̀ kí ni ṣẹlẹ̀ nínú masiabu wọn, ìtí ń ṣẹlẹ̀ nínú masiabu wọn ẹ̀ mọ̀. Wallahi alazim, wọ́n make attempt àti wó sàárẹ̀ ànábì. Òdodo ọlọ́gbọ́n, wọ́n fẹ́ ṣe tọ́mùsù rẹ̀ kó má ṣeré pa rẹ̀ mọ́. Sàárẹ̀ Fatima, ẹ béèrè pé bolo wà. Sàárẹ̀ alimamu Hasan, alimamu Hussein, ẹ béèrè pé bolo wà. Wọ́n pa gbogbo ẹ̀ rẹ́, wọ́n pa gbogbo ẹ̀ rẹ́. Erípa fámílì ànábì, erípa alẹ́ ànábì, wọ́n pa gbogbo ẹ̀ rẹ́. Èyí tá a jọ ń fà yìí, a ti pín sí mẹ́ta. Fíríkọ̀ mẹ́ta ni wá: sàlàfíà, ṣíhá, mọ̀rìkàsíyà. Ọ̀nà mẹ́ta tá a pín sínú. Má wàá pa wá mọ̀rìkàsí, má pè wá ń ṣíyà. Jẹ́ ìyẹn rí ẹ̀ fún ọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin sàlàfíà, ẹ bá àwọn sàábé lọ. Àwọn ṣíyà, àwọn báàlì bẹ́ẹ̀tì lọ. Àwa mọ̀rìkàsí, àwa kó gbogbo ẹ̀ pọ̀. Èwo ládàkọ́ náà sàábé táwọn ṣàdúrà fún? Kò sí. A sì nífẹ̀ẹ́ mọ́mọ́ Ali. Ìlà fi ń sọ fún ọ yí pé ṣíyà Ali làwa. Bàbá wa Mudir adamallahu ayatahu afiyatahu, wọ́n ní ṣíyà Ali làwọn. Àwa tá a jọ mọ wọn náà, ṣíyà Ali ni wa. Bàbá wa sọ fún ọ wípé ìwọ tó yìí bá ṣe ṣíyà Ali, sọ pé èsì ṣíyà Ali. Ààrẹ nìkan ló yẹ kó jáde dò ní kó sọ. Ẹ wí, ẹ lè ṣiṣẹ́ Ali, ẹ wí kẹta kọ ànábì, ẹ wí bẹ́ẹ̀. Nínú gbogbo sàhábà látòkè délẹ̀, ipò tó ànábì gbé Àlì sí, ẹ sọ sàhábà tá ànábì gbé síbẹ̀. Ṣèbó yé yín? Ṣèbó yé yín? Lakinna siyasata ìyàlẹ́tì tẹ̀kúdùkún náà wà ṣàkọwà. Àmọ́ siyasa ẹni tì í lọ bí eré ibú. Mo rí kan, Allahu Akbar, mo rí kan, ó dà pé àwọn méjì lódì tí mo rí báyìí nínú àwọn ọmọ àdàbíyà. Èmi ti sọ tipẹ́tipẹ́, mo ní tá a bá rí ọmọ àdàbíyà tó bá dájú kọ mọ́ríkàsì tó lóun bá mọ́ríkàsì jà, mo ní kì í sàdàbíyà ní bá mọ́ríkàsì jà o, sàlàfíà ní bá mọ́ríkàsì jà. Ó wá sọ lẹ́nu rẹ̀ pé àwọn dúpẹ́ fọlọ́run o, nínú gbogbo ọmọ kéwà lájẹ́ àgbà látòkè délẹ̀ kò sí sí àánú wọn. Ẹni wàá pa mí báyìí pé ah ah, Ṣé báyìí náà lẹ ponú tó? Báyìí lẹ gọ̀ tó? Lójú ara rẹ̀ ọ̀ ń tàkónú o, ẹ sì ń ba iye ara yín jẹ́. Ẹ mà ọgbọ́n tábò lónìí wí ni ó ní wàláyé gùrà nàkáwàjì ọ̀hún rọ́kọ̀ máa ń sọ̀rọ̀ hu fanasilu fílímọ̀ náà yá wà wà bá sáàmù. Fàlàyé gùrà nàkà májò tàn ọ jẹ. Wájì hùn iwájú kan, rọ́kọ̀ máa ń sọ̀rọ̀ hu iwájú tó yẹ pé tó o bá ń wò báyìí máa sojú lọ́yìn, májò tàn ọ jẹ. Don't be deceived. Wàláyé gòrà nẹ́ka wájì hàn rọ́ọ̀kọ̀ máa ń sọ̀rọ̀ iwájú tó ń wò tí wọ́n ń kọ́ mànàmáná tí ń tán mànàmáná tó wá rẹwà tó wá kúl, májò kó tàn jẹ́ bọ̀. Fanasilu, ìdà ni wọ́n ń pè ní nasilu. Nasilu, ìdà ni wọ́n ń pè bẹ́ẹ̀. Fanasilu fi ìlmànáyà sọ́ọ́rí ìdà tó ń wò tí wọ́n bá mú ìdà dání báyìí, ikú ń bẹ nínú ìdà. Ó ikú tí pani gangan ń bẹ nínú dà. Kéèyàn kàn máa wo dà lọ́ọ̀kan báyìí, ikú ń bẹ nínú rẹ̀. Wá wà bàṣàmù, bí kúṣẹ́ bá ń bẹ nínú dà ní tí wọ́n bá yọ dà jáde, yóò máa rẹ́rìn sí ọlọ́ọ̀kan náà, yóò máa fẹ̀yìn sí ọ, because tó bọ́ sí wo tí ń kọ́ mọ̀nàmọ́ná pé ah, ìdà yìí sì fáyín o, ikú lọ́rí tí ń kọ́ mọ̀nà lọ́rí tí ń rẹ́rìn sí ọ. Oore wo ní ń bẹ níbi lágbájá gentle? Ta lè yóò fi gentility tí yóò fi deceive? Gentility, ta ni wọ́n fi deceive? Ibn al-Wardi ó ní la yaghurannaka linu min fata inna lil hayyati lina yu'tazal. Ẹ dákun, ẹ kó là kó lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là. Ọmọ alájí àgbà kankan, ọmọ kí wọ́n alájí àgbà kankan kì í ṣe ṣíà. Tí ó bá gbogbo ọmọ kí wọ́n alájí àgbà kí wọ́n jẹ́ ṣíà àlì làwà. Tí wèé bá ṣe ṣíà àlì jáde pọ̀ ṣe ṣíà àlì. Síbẹ̀síbẹ̀ ààrẹ nìkan yín kó jáde dì sìn títí dì sìn. Kò sí tí wọ́n ń pè ní asàlàfíyà alwàbíyà alikaziba bí kìí ṣe fírikọ́tún zọ́ọ̀lìmà, fírikọ́tún zọ́ọ̀lìmà, fírikọ́ zọ́ọ̀lìmà ẹni wọ́n ń pè bẹ́ẹ̀. Wàlọ́ọ̀yì, ṣíà is more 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 better than salafia, wàlọ́ọ̀yì alazim. Òdodo ọ̀lẹ́gbọ̀n o, ẹ má jẹ́ ntàn yín, ẹ má jẹ́ ntàn yín. Mẹ́wàá ń bẹ níyà, mẹ́wàá ń bẹ yà ní tí kò sí ẹnìkan nínú sàlàfíà tó lè deny. Òdodo ọ̀lẹ́gbọ̀n tí ìkan nínú sàlàfíà ò lè deny, àfẹ̀yí tí ó bá dáadáa parọ́, tí ó bá dáadáa parọ́. Ibn Taymiyyah tó jáfa yín, ó tún mẹ́wàá wò ní Ìsìlámù ní Ibn Taymiyyah kátó wá sí ọ Muhammadu Abdul Wahab. Anabi wa jámọ́ nǹkankan lọ́dọ̀ yín, anabi ò jámọ́ nǹkankan lọ́dọ̀ yín. La ilaha illallah. Anabi ò wá ní ipò kankan lọ́dọ̀ yín, anabi ò wá tó nǹkankan lọ́dọ̀ yín, lọ́dọ̀ yín wèrè tẹ́ ń pera yín sàlàfíà yìí. Ìkan nínú yín ń sọ wípé àwọn òbí ànábì, ẹ wo àwọn tó fi wí, fálẹ̀ yasobillah, ẹ wo àwọn tó fi bí tó fi wí, ẹ rí i pé ahọ́n ẹni tínú rẹ̀ ń dùn lérí ọ̀rọ̀ yẹn, inú rẹ̀ ń dùn, ọ̀rọ̀ yẹn dùn mọ́. Àwọn òbí ànábì ń bẹ́ bá ìsákùbá ìtàn sọ́fà lọ́wọ́ bó ti wí nu, yóò sọ́fà tí èkú ni.
Àwa ń sọ̀rọ̀ níjọ́ ni ẹnìkan wá comment, wá sọ pé evidence wà fún náà ń bẹnu Sahih Bukhari. Sahih Bukhari wèrè wo lọ sọ fún yín pé ó wírú ọ̀rọ̀ báwọn? Sahih Bukhari gbérù àdìsí yẹn wá, ó kọ sínú tírà rẹ̀ páwọn òbí ànẹ́bì ń bẹnu náà. Má fi Sahih Bukhari sí evidence fẹ́mi lédè eléyìí o. Kátiẹ̀ tó gbé kakọ́ gbé ọ̀rọ̀ wípé ká gbé wújà wá lérí ọ̀rọ̀ yìí, kakọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Èmi gbà nínú ẹ̀mí tèmi, kò sóbi ànábì kankan tí ó wọ̀ náà. Èmi nínú ẹ̀mí tèmi, èmi gbà bẹ́ẹ̀, òbí ànábì kankan ò ní wọ̀ náà. Ara tí ìmọ́lẹ̀ yẹn gbà jáde, gbé sílà káyò. Ara tí àlùbáríkà yẹn ti jáde, tí ò sálùbáríkà kankan tó tó láyé àti lálùkìyàmá. Ara tí eríire yẹn ti jáde, tẹ́ríkire kankan ò lè bá akẹ́gbẹ́ láyé àti lálùkìyàmá. Kí wọ̀ kan wá sọ fún mi pé ara yẹn ó ṣe rí bú. Kí wọ́n wá sọ fún mi ipe ara yẹn ó ṣe rí ibú. Àbí àwọn wo lọ́mọ náà? Àwọn àsìkìyàwó ni, àwọn àsìkìyàwó ni iná ń pè lọ́mọ náà. Ìwọ wá ń sọ yí pé ẹ́fídẹ́ǹsì kan bẹ lérí pa àwọn òbí ànábì ó wọ̀ náà, ọtún wá ń wí pẹ̀lú pọ́ǹfì dùnú hàn ọ́n dunnú kóbi ànábì ó wọ̀ náà. Ẹ wo ọ̀rọ̀ èyí tí irun òwúlérí rẹ̀ máa ní tí eré rẹ̀ páwọn, ẹ wo ọ̀rọ̀ tóun tó sọ ẹ kí wàhálà tiẹ̀ níbi ẹni lóbi ànábì ó wọ̀ náà, ẹ̀hìn tá bá wọ̀ náà, bàbá lè wọ̀ náà ká wọ̀ náà, kí wọ́n sá ti wà àlìjánnà tiẹ̀. La ilaha illallah. Sóbi ànábì tó yẹ Ọlọ́run rán sí wa náà ìlà sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Sóbi ànábì tó Ọlọ́run rán sí wa iná là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Al-mab'uthu rahmatan lil alamin, ẹni tọ́lọ̀ ń gbé dìde kó máa jẹ́kẹ̀ẹ́, kó máa jí àánú fún gbogbo ayé, ìlà wa ń sọ̀rọ̀ bíi tiẹ̀ báyìí. Ànábì tọ́lọ̀ ń gbé dìde fún wa nítorí ká má ṣòfò. Ànábì tọ́lọ̀ ń gbé dìde fún wa nítorí ká má ṣe rí bú. Ìlà wa mú ọ̀rọ̀ bíi tiẹ̀ bá ti mú yìí, la mú ọ̀rọ̀ bíi tiẹ̀ bá ti mú yìí. Ah ah, ya subhanallah, ya subhanallah. Aina sidiku inda salafiyyi, aina al-amana indahu, aina al-wafa, wafauda. Ẹ wò kan náà tí ń ṣe dìfáwù fún ọ̀rọ̀ kan nínú wọn tó ń pe Abu Huraira ní àlìmájìrí. Ibi tẹ́tì rí ìyálà ya àbò sí tí ń bẹ fáwọn pípù yẹn, tẹ́tì mọ̀ yí pé gbogbo tí wọ́n ń ṣe kò sí tí wọ́n ń ṣe nítorí Ọlọ́run níbẹ̀. Ó wá lóun ń dìfẹ́ǹdì rẹ̀, ó wá ní àlìmájìrí àlìmọ̀hájì aláìlérí búlẹ̀ lórí eléri burúkú ayé àtàlẹ́kẹ́ àwọn. Ó ní àlìmájìrí ìtumọ̀ rẹ̀ ní àlìmọ̀hájìrù, mọ́ pé rí ẹ̀ ti burú, ọ̀wá kọ́ àwọn kéwú eré ẹ̀ tó ti dàrú. Kèfíyà ìsìkìdámù lè silahat kéní kèfíyà ọmọ tán pè ní síláwù ni kẹlìmà náhàwù lápèjúwe, náhàwù lápèjúwe, kí ni túmọ̀ rẹ̀ ní lóga, kí ni túmọ̀ rẹ̀ nínú ìsìlá? Ok, lọ sínú ilmul arud, ilmul arud ọ̀bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn kẹlìmà tù pàdé níbẹ̀ tó já sí pé tó o bá ti dákọ̀ kẹlìmà báyìí o, ìta àwọn ń lò fún un ọ̀rí alkhabunu, alidimaru, Sótìyé báyìí nìsín, alẹ́kábúlù, sótìyé, alàákìlù, kí tún ni alàásíbù, alẹ́káfù, gbogbo àwọn kẹlímàtù tí mo kà yí pátápátá ìní wọ́n nítumọ̀ nínú lóga àrọ̀bíyà. Àmọ́ bọ́ ọba yìí ti dákọ rẹ̀ lọ́dọ̀ àwọn ẹni àrúdù, ó ti ní ti ń jẹ́, kò jẹ́ nǹkan mi, ó ti ní nǹkan tí ń jẹ́. Ìwọ wá ń tú àlìmọ́jìrì fáwa ní Nàìjíríà yìí, ní ilẹ̀ Yorùbá yìí. Ó wá ń pè túmọ̀ àlìmọ́jìrì fún wa, ó wá ń pè ní àlìmọ́hàjìr. Ìwọ́nu ọlọ́nu, ìwọ́nu ọlọ́nu. Òdodo òun lẹ wá fẹ́ bọ́ síta tẹ́ ẹ lẹ́fẹ́ sọ fáyé? Òdodo òun lẹ fẹ́ bọ́ síta tẹ́ ẹ lẹ́fẹ́ sọ fáyé? Ẹ̀yin mudallisun, mudallisun kadhabun, ẹ fẹ́ ṣe dìfáwù fẹ́nìkan, ẹ wá ń wá àtàmọ́ àtàmọ́, ẹ wá ń pòpọ̀ fáwọn tí wọ́n jọ lọ́pọlọ kúkúrú, kìí ṣe fáwa. Àlìmájìrì kò sí èntọ̀ ọ̀hún nínú ìlú ta wà ń bẹ̀ yìí tí ó mọ̀ pé etí wọ́n ń pè lálùmájìrì àwọn tán máa tọrọ bára khalas, ìtumọ̀ rẹ̀ nù. Àmọ́ wọ́n ń pè ní muhajiru fáwa. Ah, wallahi innama aburasta nifaqaka yani bihaza atẹdilis, pẹ̀lú tẹdilis tó sí wọn, ọ̀fin nífàkùrì ọ̀fin hàn sáyé ni. Kí kálukú jẹ́ lọ lè bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ lè bẹ̀rù Ọlọ́run. And again, ẹ sì ń dún àwọn àkókò kan, ẹ ń dún àwọn àkókò kan. Ìkan bẹ yín mọ́kọ rẹ̀, ó dúdú báyìí, tó bá wọ aṣọ yẹn fáyìn lára rẹ̀ báyìí, ẹ máa dún bí ọ̀sán yìí tí bá ń sọ̀rọ̀. Ìmọ́kọ ẹ̀, wàláì tàláì, ìmọ́kọ ẹ̀, ó dúdú, ó slim báyìí. Ẹ máa sábà gbé píṣọ àwọn tí ó bá fẹ́ sọ̀rọ̀ wọn wá. Kọ́dọ̀ sọ̀rọ̀ bàbá Wàsírí, ó gbé fídíò wọn sókè báyìí, ó kọ́ pílé rẹ̀ kóhun tó máa sọ̀rọ̀ lọ. Ẹ̀ ń dún àwọn àkókò kan, èyí ń wò báyìí, ẹ̀rín ń pa mí. Mo fi ọba tó dá mi, mo fi búra, ẹnìkan ò lè lé ẹnìkan nù lóyìí òde ẹlẹ́gbọ̀n, ẹnìkan wà lè sá lọ fẹ́nìkan. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ agara yín tẹ́ béèrè ibu yín padà síbi ẹ ti wá. Ẹ bá wa ní now. Are you people forget? Ẹ bá wa ní, a nílùú jù yín lọ, a nílùú jù yín lọ, torí ẹ̀rí ìpìlẹ̀ láwà, ẹ̀rí ìpìlẹ̀ ó sì lọ́nà. Ibẹ̀ lọ́nà. Ẹ̀ ń dúnkokò, ẹ̀ ń sọ̀rọ̀ threatening ipe peace talk wo ni Wàsíù ní ẹ wá sọ, àti pé kò sáàyè peace talk kan tí a ṣe peace talk tán tí mùdíwò tó jáde tó tún sọ̀rọ̀ míì tábà ilé ti sọ̀rọ̀ tó bẹ̀sìn jẹ́. Mọ́ ò pé rí yín ti dàrú. Ẹ̀yin ni wọ́n fún lẹ́sìn ni, abẹ́yìn ni wọ́n ní kẹ́ ẹ máa wá chẹ́kì wa níbi ẹ̀sìn tá à ń sìn. Dẹ̀sìn rú, ẹ̀sìn tèwó, ẹ̀sìn táwọn bàbá yín gbé wá sí Ìlọrin àbí tí wọ́n gbé wá sílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n bí yín wọ́n júwe bá ti máa kírun fún wa ni. Àwọn tí wọ́n bí yín ni wọ́n júwe ibi tá a máa dájú kọ fún wa ni. Ẹ jẹ́jọ́ máa fà á lọ, ẹ jẹ́jọ́ máa fà á lọ. Iná ó dìtùn ó dínà ni. Ẹ jẹ́jọ́ máa fà á lọ. Ẹ̀yin ò lè ṣe peace talk, ẹ má jà sí, ẹ má jà sí. Ẹ jájọ wà lérí ọwọ́ tá a jọ wà, ẹ jájọ máa fà á lọ.
Ẹjá jọ máa fà á lọ. Àwa náà wà bẹ̀rẹ̀ báyìí, á bẹ̀rẹ̀ báyìí. Gbogbo tí ń jẹ́ àṣírí Muhammadu Abdul Wahab, á bẹ̀rẹ̀ sí ní túfáyé báyìí, á bẹ̀rẹ̀ sí túfáyé. Má jẹ́ ń tàn ọ́, wàlọ́hì tàláhì súnmọ́bìlá ilẹ̀sílá ìlà ìlà wà yálà ya fàtì ń bẹ lọ́wọ́ mi. Mo fọlọ́n tó dábì mo fi bọ́ra. Alùsọ̀ọ́dì Muhammadu Abdul Wahab, kí sọ wọn bí wọ́n ti wó bàkín ń bẹ lọ́wọ́ mi o látòkè délẹ̀ o, àti gbogbo tí ń jẹ́ al-atharul Islamiyya tí wọ́n parẹ́ ń bẹ lọ́wọ́ mi. Dáadáa wo lẹ ṣe sínú Islam? Àti bí wọ́n ṣe pa ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n ń jẹ́ mùsùlùmí, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí ń jẹ́ mùsùlùmí, àti bí wọ́n ti pa wọ́n ń bẹ lọ́wọ́ mi. Gbogbo èyí tẹ́ ẹ máa sọ, tàwásúlù ni, istigasa ni, kénékan ni, gbogbo ẹ̀ bídíà, wàláì tàláì kìí ṣe bídíà. Sẹ́rí gbogbo ẹ̀yin tọ́lọ́wọ́n ọba mi ṣàánú tí ó sì lọ́nà, ẹ má panic, pàápàá jùlọ ẹ̀yin Sufi, wàláì ojú ọ̀nà lẹ́wà o. Ẹ má jẹ́ nìkan kó yín láyà jẹ́ o. Ẹ má jẹ́ kẹ́ni bọ́dí kó yín láyà jẹ́ o. Sotiye àti sigasa ni, àti tàwásùrù ni, àti siyaratul kubur, ká lè máa bẹ sàré wò, wàláì tàláì súnmọ́bẹ̀ láìlẹ́sì láìláìlá wà, kò sí èyí tí ò sí lójú ọ̀nà nù gbogbo ẹ̀. Sẹ́yìn pé mo tún búra kún ní tí ń sọ? Sẹ́yìn pé mo tún búra kún tí ń sọ? Kẹ́nìkan wá sọ fún mi pé ànábì èsì siyaratul kubur lẹ́yìn ìgbà tí ọmọ rẹ̀ kú, tí wọ́n sin àwọn tí wọ́n sin sí bàkí tí wọ́n sin tán, ká wá sọ pé ànábì lọ lè bẹ̀ wọ́n wò, ànábì lè sálámà sí wọn. Kọ́dà ojú kòkòrò rẹ̀ ẹni gbogbo tí ń já wọn sàábẹ̀ ṣe tó fi já sí pé òkú wọn tó bá ti kú, ibẹ̀ ni wọ́n ń lọ lè sin sí, ká ànábì fìjọ máa bẹ̀ wọ́n wò pọ̀. Kí ló dé tẹ̀ ń bá gbogbo nǹkan jẹ́? Kí ló dé tẹ̀ ń kọ̀ǹdẹ́mù gbogbo nǹkan? Kí ló fà? Ẹ mọ̀ wọn ara yín, ẹ sì má bẹ́ẹ̀ tí ma, ẹ má bẹ́ẹ̀ tí ma bí tí wù kó ma. Mo rò pé ẹ ríra yín ní rí pé ẹ special kan nínú ìlú tá a wà mẹ́ yìí, ẹ special now. Ẹ ń tí o pé tá a bá ní ká kà yín, ẹ ṣe ká, ẹ ṣe ká. Tá a bá tú gbogbo wa lẹ̀ síra wa, ipe ẹ ti ẹ̀ kọjú ara yín, ẹ lura yín, à nílùú yín pa. Ẹ̀yin lẹ́mọ̀ á halẹ̀ mọ́ wa, lẹ́mọ̀ dúnkòkò mọ́ wa. Kò jọ, kò jọ rárá, kò jọ, kò jọ rárá bí tí wù kó ma, kò jọ. So gbogbo ilé kéwú tó bá wù kó wà, mọ̀rìkàsí ni ọ́ ni, àdàbí ni ọ́ ni, sùmọ́rá ni ọ́ ni, máàdí ni ọ́ ni, gbogbo tó bá wù ó kó jẹ́, gbogbo tó bá ti wù ọ́ tó bá wù ó jẹ́. Sotiye tí ọ ti wà nínú ìjọ àwọn sàlàfíà yìí, àwòrán ò àárín ní bọ́dì o, bí tí wù kó ma, àárín ní bọ́dì bí tí wù kó ma. Ẹnì kò sí lè pàdé ẹnìkan lọ́nà kó lókun bí tí ó gbà. Ẹnìkan kò lè pàdé ẹnìkan lọ́nà kó lókun bí tí ó gbà. Wèrè eléri burúkú ọmọ tí àwọn tán bíi tí wọn ní jèrè rẹ̀, Tí wọ́n ní rẹ́rìn dùnú lérí rẹ̀. Dèdè irú comment tó kọ yìí, mo ti rí láàárọ̀ yìí tó ti kọ́ sábẹ́ prógámù ẹnìkan, Abibu Láìtì Ameyu Tinú Ọlájí sókọ náà nù. Tinú Ọlájí, ó kọ eléri ibú tó ń pèrè ń sàlàfíà sókọnu Tinú Ọlájí. Dèdè irú comment tó kọ yìí, dèdè bọ́ ti kọ́ náà ni mo ti rí láàárọ̀ yìí tó kọ́ sábẹ́ prógámù ẹnìkan. Wàláì, ọ̀nkanjú ni, má wọrí, ntọ́ ń béèrè ti súnmọ́ tán, ọ̀nkanjú ni, ọ̀nkanjú ni. Bàbá Mudiru ti sọ ìpìlẹ̀ Ibn Muhammadu bin Abdul Wahab, Yẹ̀wúdí, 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 ẹ̀sìn Yẹ̀wúdí ni gbogbo àwọn wèrè yẹn ń sìn. Ẹ̀sìn Yẹ̀wúdí. Ẹ̀sìn Yẹ̀wúdí ni wọ́n ń sìn. So anybody tí ó dùn kòkò mọ́ anybody sí o, làkún dínú kún pẹ̀lú yẹ̀dì. Bó bá ti wù ọ́ ṣẹ̀sìn tiẹ̀, bó ti wù ọ́ nù, bó ti wù ọ́ tó fẹ́ sìn nù. So kí ni problem tiẹ̀ pẹ̀lú anybody? Ẹnìkan sì pohùn má gbogbo lẹ́nu, ẹnìkan kì í pa ohùn má gbogbo lẹ́nu. Bàbá ńlá bàbá ńlá yín tó lè pa ohùn máa gbogbo Mùdírù lẹ́nu sí, àfẹnitáyọ̀ tọ́lọ́hùn bá ní jẹ́ kí ayé gbọ́hùn rẹ̀ mọ́. Ẹnìkan pa ohùn máa gbogbo lẹ́nu. Ẹnìkan kì í pa ohùn máa gbogbo lẹ́nu. Ẹ tún máa retí lọ́la. Èmi gẹ́gẹ́ fúnra mi mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ yín nìsín ẹ ti máa lọ lè lòdù dátà torí ẹ̀yin náà máa pẹ́ ń bọ̀ wá kíláàsì lọ́la. Abibul Malayi, ẹ sòótọ́, ẹ jáyé gbòòtọ́ lẹ́nu yín, ẹ sòdodo, kọ́dà bó jẹ́ ẹ̀ka ṣoṣo, ẹ sòótọ́. Kò sí ẹ̀ńtọ̀ ọ̀hún nínú yín tí Mùdírù máa gbérin, kò sí ẹ̀ńtọ̀ ọ̀hún nínú yín àti pòfẹ́sọ̀ nínú yín, àtẹ̀yí tó jábí amọ́ nínú àwọn pòfẹ́sọ̀ nínú yín, àtẹ̀yí tí ètò sábí amọ́ nínú àwọn pòfẹ́sọ̀ nínú yín, kò sí èyí tí Mùdírù ègbérin, kò sí èyí tí ó mọ̀ yí pé ọ̀nà tí Mùdírù ti lọ lè mú àwọn màlúmọ́tì yìí wá, ọ̀nà tó jìn ni. Kálukú yín mọ̀. Abibul ilmi, kálukú yín mọ̀. Tẹ́bà bonú ọlọ́ọ̀ mara lókù. Ẹ wá ń pariwo ẹ̀yìn kẹ́ni kan, ẹ̀yìn tó yẹ pé sànàwí ló ní lọ́wọ́. Ah, ó dáa, sànàwí ló ní lọ́wọ́, bàbá rẹ̀ ò tiẹ̀ ní dàdí sọ́tán, bàbá rẹ̀ ò ní sàádà dádí. Mọ̀lánà Sheikh Adam àwọn ò ní dàdí sọ́tán. Tẹ́ ẹ dé rí gbogbo yín tẹ́ ń pera yín pòfẹ́sọ̀ lónìí àti gbogbo àwọn tí wọ́n bí yín, ẹ sọ ẹni tẹ́ fẹ́ fi kọ̀mpíà Sheikh Adam wí síta ka ìsínà láyé ò máa kó sí ọ lẹ́nu yìí, torí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Ókè, bàbá rẹ tó wá sọ pé ó máa kí ojú Sheikh Adam lọ, kí ni n tá fi mà? Wọ́n bí ọ, ayé bí ọ ńgbọ̀ tí mà pé wọ́n bí ọ sọ ọ̀pọ̀ dákẹ́ ni, ọ dákẹ́ ni ńgbọ̀ tí mà pé wọ́n bí ọ tọ́lá béèrè lọ́wọ́ ẹ̀. Bàbá rẹ tó ló máa kí ó tó Sheikh Adam, àbí wọ́n gan tó ń parọ́ fún rẹ, tó ń pera yín pòfẹ́sọ̀ ọ̀rọ̀, tó ń fẹ́ fira rẹ kọ̀mpíà Sheikh Adam, gbéra rẹ síta nísìn, sọ ipò ọmọ kéwù Sheikh Adam àbọ̀ ọmọ kéwù ju Sheikh Adam lọ. Ọ rí i pé ìsín làṣírí rí ó tú sáyé yìí. So kí wá ní ẹ fẹ́, kí lẹ fẹ́ lò níbi pé ṣàádà sànàwíyà ló ní lọ́wọ́?
Ẹ fi wá fẹ́ yóò ṣe ń tì kọ́sù kádìrú wọn bí ẹnu kò ń bẹ. Èyí tí ń sọ fún ọ ti pé ọ̀tọ̀ ní certificate, ọ̀tọ̀ ní knowledge, ọ̀tọ̀ ní knowledge, ọ̀tọ̀ ní certificate. Aṣáàdà à ń sọ̀rọ̀ mímọ̀ ń dákọ̀ ṣáàdà fún mi. Ọlọ́run kó lékún àlàáfíà ara mudir. Ọlọ́run kó fún wọn láyà balẹ̀, kó má dààmú wọn, kó má wàhálà wọn, kó ọlá ní Mahama, kó jẹ́ kí wọ́n jẹjẹ ọ̀tá ni. Ọlọ́run má jẹ́ ọ̀tá, má jẹ́ ó lékè wọn láéláé. Àlùbáríkà ọlá ní Mahama lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Mudiru sọ níjó ni wọ́n ní ààbò Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú mi, ń sì ń bẹ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ mi dénú dénú, tí ẹ̀mí mi, ọkàn mi tí sì ń sọ fún mi, inna qalbi yaqulu li wa lisani yusaddiq, ipe nínú àwọn tí àwọn náà tí wọ́n ṣe ríire ààbò Ọlọ́run látara àfẹ́ Maulana Mudir Markaz, èmi Al-Manfaluti ń jẹ́ kàdébẹ̀ Al-Manfaluti, inna qalbi yaqulu li, ẹ̀mí mi ń sọ fún mi, wa lisani yusaddiq, ahọ́n mi sì ń gbà lódodo. Ìpè nínú àwọn tọ́lọ̀ ni ó ṣe ríire náà, èmi Manfaluti jẹ́ kan bẹ́ẹ̀, àti gbogbo tí ń jáwọn olólùfẹ́ wa pátápátá, táàjọ máa pàdé, táàjọ máa ríra wa látòkèdélẹ̀, ààbò Ọlọ́run, Ọlọ́run ní jókòó lé ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rẹ́ mi àtàtà, àfa Jamal Aminu Magaji, sẹ́rí tí n bá ti parí ètò yẹ pè mí, ó tójọ́ mẹ́ta, ẹ pè mí tí n bá ti parí ètò. Ọlọ́run ní fi yín lẹ̀, yóò wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, yóò sì dúró tì yín. Àlùbáríkà ọlá àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, yín ní lè ka kọ́mẹ́ǹtì yìí púpọ̀, ó nídìí, ó yẹ kó ti yé yín, ó yẹ kídìí yẹn ti yé yín. Ẹ rí i pé mo ti ṣe prógámù tó jọ mẹ́ta díẹ̀, so kọ́lọ́n kó wọlé ànábì kó sàlékún àánú rẹ̀ fún wa. Ọlá al-Qur'an lazim, ọlá bisimilahi rahman rahim. Allahumma ya man azara jamila wa satara al-qabiha wa lam yu'akhizna bil jarirati wa lam yatik sitra wa ya azim al-afwi wa ya hasana tajawusi. Imam Abdulhakim ayakumullah, wa ya hasana tajawusi wa ya wasi'a kulli al-maghfira wa ya basta yadini bi rahmati wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shakwa wa ya karim al-safi wa ya azim al-manni wa ya kathir al-khair wa ya daim al-fadli wa ya mukil al-atharati wa ya mubtadi'a bin ni'ami qabla shiqaqiha ya rabbana wa ya sayyidana wa ya maulana wa ya gayata rugbatina nas'aluka an la tushawiya khalqatana ببلاه الدنيا ولا بعذاب الآخرة يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على نبي الكريم صلى الله عليه وسلم. آمين.